Òkú ni mí látinú ìyá mi.
Kò yé mi. Òkú?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́nà wo?
Mo ṣá lọ sí ọ̀dọ̀ màmá yẹn, a lọ síbẹ̀, a gbẹ́rù lọ. Bí mo ṣá ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìrora ẹni yẹn láti inú oyún yẹn títí lọ Friday, Saturday, ọmọ ò ṣá wá. Mo rò pé nípa bẹ́ẹ̀ ó ti rẹ ọmọ sínú. Ìgbà tó máa wá di òru bí aago 3 àti bọ́ sí Sunday ìgbà yẹn, bí mo ṣá ṣe bí ọmọ ènìyàn, ìgbà tí máa bí, ọ̀tá ẹ̀ ti dòkú.
Wòlíì sì wà sà. Bẹ́ẹ̀ ni sà, wòlíì sì wà. Àwọn tó lọ́run pẹ̀lú ẹ̀mí àti tó sì wà.
Pé wòlíì sì wà lóòótọ́.
Ẹ wò mí sà, mo lè fi gbogbo ẹnu sọ torí àwọn nǹkan tí mo dojúkọ kí n tó gba ìpè. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Bíbélì àtàdúrà lásán àwọn kan fi ń ba ayé èèyàn jẹ́?
Wọ́n fi Bíbélì báyé yẹn jẹ́.
Ah.
Tó ṣe é ṣe láì Bíbélì bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni sà, téèyàn bá dorí Bíbélì kodò fún èèyàn tó bá kà jáde, ó ní ẹ wo, ẹ má jà sọ̀rọ̀ jù sà.
Pé àwọn àṣírí kan tó wà nínú
Àwọn àṣírí wà láì tiẹ̀ láì sọ pé lọ ra kándù àbí lọ ra kinní kan wá. Àwa lọ sọ́dọ̀ bàbá kan, bàbá yẹn máa ń da ifá. Bí ọ̀rẹ́ mi yẹn, because òun dẹ̀ ló òun gùdù, ó mọ àgbékalẹ̀ gan láti máa báwọn èèyàn. So èmi ṣáà dúró lẹ́yìn, ó ní kán da kán yẹ̀ wò fún èmi àti ẹ̀ níwájú ọba onímájẹ̀mú tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́ ní ọ̀run tí màá lọ padà jíyìn fún. Bí bàbá yẹn ṣe yẹ̀ wò, ah, wọ́n wá sọ fún pé, ah, adé ọba ló wà lórí ọ̀rẹ́ rẹ yìí.
Débi pé ìgbà kan daddy ẹ̀ gan fẹ́ travel, kò dẹ̀ mọ̀, ọmọ kékeré ni. Ló bá ní àwọn orí daddy, daddy ẹ̀ dẹ̀ máa ń gọ́kadà. Daddy ń ṣubú lórí ọ̀kadà. Ah, mo wá pé daddy ẹ̀, mo wá ní ibi tẹ́ ń lọ yìí o, ẹ̀ nílé lọ mọ́ o. Èèyàn gbọ́dọ̀ sọ pé ọmọdé ló sọ̀rọ̀ pé Ọlọ́run ló fi iṣẹ́ rán sí yín o.
Àwa mẹ́rin dí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára púpọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Lego herbal mixture, ó dára fún ọkùnrin àti obìnrin, ó ń fọ ìdọ̀tí inú ẹ̀jẹ̀ lọ́gán.
Yorùbá Gidi TV.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ohun ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ sórí ètò ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. A tún máa jíròrò lórí àwọn ọ̀rọ̀ tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn lónìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú lé sà.
Àkíyèsí wa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ọ̀rọ̀ dé dúró báyìí, ó ti ń di nǹkan táwọn èèyàn fi ń ṣoúnjẹ jẹ. Ó ti di nǹkan táwọn èèyàn fi ń ṣe business. Ó ti di nǹkan táwọn èèyàn fi ń ṣe kẹ́lẹ́yàmẹ̀yà. Ẹ̀sìn tèmi ló ń ṣe, ò ṣẹ̀sìn tèmi, ẹ̀sìn tó ń ṣe ò bá tèmi mu, ò mọ Ọlọ́run nìyẹn. Kí lè ròyìn lórí ẹ̀?
Ẹ ṣé. Kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ayérayé, gba ọpẹ́ wa. Lórúkọ Jésù, gba ẹ̀yìn wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó o farahàn, lórúkọ Jésù, Olúwa dáríjì. Ọlọ́run àánú, darapọ̀ mọ́ wa, wá bá wa sọ̀rọ̀. Mo pàṣẹ sínú ayé ìwọ tó lè rí àmì ṣe. Bíbélì wípé ní ìgbà tá a dá ìkólọ tí ó ní padà, ó dàbí ẹni tó ń lá àlá. Ohun rere gbogbo tó ṣaláìní, lórúkọ Jésù, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ọ. Láti òní lọ, lórúkọ Jésù, wàá rí ọwọ́ Ọlọ́run. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín.
Àmín.
Ah, ẹ sọ̀rọ̀ nípa ìgbàgbọ́ àtàwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn. Lákọ̀ọ́kọ́, orúkọ mi ni Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára.
Ẹ bá ń dákọ̀ yín.
Tí a wà ní Gbẹ́ńkú area, Olódó Garage nílùú Ìbàdàn. Lórí nǹkan tá à ń sọ yìí, nítorí pé kò sí ẹni tó lè jí làárọ̀ tó lè sọ wípé kí iṣẹ́ ọwọ́ òun bàjẹ́. Sà, oríṣiríṣi ìròyìn là ń gbọ́ lójoojúmọ́ nípa àwọn ìwà burúkú tí àwọn ènìyàn tán pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ń hù. Ó wá fà á tó fi jẹ́ pé ẹlòmíì gan tó bá fẹ́ pè fún àdúà kò ní kọ́kọ́ ní ìgbàgbọ́ sí ẹni tó fẹ́ pè fún àdúà, nítorí àwọn nǹkan tán ti dojúkọ, nítorí àwọn ọgbẹ́ tí àwọn ìkà, àwọn wòlíì èké tí wọ́n ti ṣá wọn, nítorí ẹ̀tàn tí wọ́n ti bá pàdé lọ́dọ̀ àwọn wòlíì èké. Bíbélì náà sì sọ wípé ní ìkẹyìn ọjọ́ oríṣiríṣi la máa máa rí. So ó wá dùn mí wípé irú ìran tá a wà yìí ní irú àwọn nǹkan báyìí ti ń ṣẹlẹ̀. Fún àpẹẹrẹ, lórí rédíò kan láìpẹ́ yìí, àwọn gbajúgbajà èèyàn náà ń ṣètò bẹ́ẹ̀. Wọ́n wá ń ṣàlàyé pé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan nílùú Ìbàdàn yìí wípé wọ́n máa ń ṣèsọjí, pé nínú ìsọjí yẹn ó ti ní àwọn tán máa ń lò fún miracles, ìyanu tí ò ṣẹlẹ̀.
Tí wọ́n á débọn bí ipò ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tí wọ́n ní kán máa débọ́n bíi pé ìyanu ń ṣẹlẹ̀. Ìdí nìyẹn máa sọ fáwọn èèyàn, tá a bá gbàdúrà tí ìyanu ò bá ti ṣẹlẹ̀, máa sọ fún yín pé ẹ jẹ́ ká tẹ̀síwájú, torí pé Olúwa mi ó dá mi lójú pé ó máa dáhùn. So èyí tí ò bá ti ṣẹlẹ̀, mi ò ní sọ, àfìgbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ kí n tó sọ pé eléyìí ló ṣẹlẹ̀. Kí mo wá fẹ́ fàyọ ni pé wọ́n ní nínú àwọn tí wọ́n ń lò, àwọn ẹgbẹ́ CAN, wọ́n lọ fẹ̀sùn kàn wọ́n wípé ẹ má baṣẹ́ ìránṣẹ́ jẹ́ mọ́ àwọn tí Ọlọ́run pè ní ẹ̀mí àti òtítọ́. Wòlíì sì wà sà. Bẹ́ẹ̀ ni sà, wòlíì sì wà. Àwọn tọ́lọ́run pè ní ẹ̀mí àti òtítọ́ sì wà.
Pé wòlíì sì wà lóòótọ́.
Ẹ wò mí sà, mo lè fi gbogbo ẹnu sọ torí àwọn nǹkan tí mo dojúkọ kí n tó gba ìpè. Kódà mo bá Ọlọ́run jà. Ẹ mọ̀ kí bẹ́ẹ̀ ni.
Ìyẹn lè bọ́lọ̀ ń jà ní.
Ah ooo, tó bá dé àyè kan, ẹ mọ̀ pé èèyàn náà máa ń sọ̀rọ̀ òdì. Mo ṣe débi pé Ọlọ́run pa mí, má ràn mí iṣẹ́, kúkú pa mí gbẹ̀mí mi, nítorí pé ìwà ìbàjẹ́ ti pọ̀ jù nínú iṣẹ́ ìránṣẹ́ òde òní.
Ṣé ẹ̀yin ò fẹ́ ṣiṣẹ́ Olúwa tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe sà, tá a bá sọ̀rọ̀ nípa iṣẹ́ Olúwa, táwọn èèyàn bá sọ̀rọ̀ pé àwọn ń celebrate ọdún tọ́lọ́run pè wọ́n, nínú òye àti ẹ̀kọ́ tí mo kọ́ sà, ọjọ́ tá a ti bí ẹni tọ́lọ́run fẹ́ lò lọ́lọ́run ti pè é. Ẹ̀kọ́ kan nìyẹn o, torí mo fẹ́ràn láti súnmọ́ àwọn àgbààgbà wòlíì, àwọn tó di òpó Ọlọ́run gangan mú, kì í ṣe ti àmúlùmálà. Wọ́n jóyè wá wípé ìjọ́ tọ́lọ́run bá ti bí, tọ́lọ́run bá ti jẹ́ kán bí èèyàn báyìí, ìjọ́ yẹn ni ìpè ti wà lórí ènìyàn. Sà, lára àwọn àpẹẹrẹ tó ṣẹlẹ̀ nígbà tá a bí mi tí ìyá mi náà lè jẹ́rìí sí náà ni ìpè ti wà lórí mi.
Kó tó di pa lọ sórí àwọn ìṣẹ̀lẹ̀ àmì, màá béèrè ìbéèrè lórí ẹ̀ ńgbà bá débẹ̀ nípa kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá yín tàbí sí yín nígbà tán fẹ́ bí yín. Àwọn wòlíì ń dọ́gbọ́n sí i. Wòlíì kan ni ó lọ bá babaláwo kan kó ṣe nǹkan kan fóun. Eléyìí náà wọ́n ní ìṣe babaláwo tòótọ́ ṣá. Babaláwo náà wá rèé lásìkò yẹn, ó ní ìdí àwọn ẹran èèyàn kan tí ìjó ògùn, ó fẹ́ so ògùn owó. Wòlíì náà fẹ́ kí ìjọ òun ó kún. Eléyìí ò bá wò pé opportunity rèé, ló bá pa wòlíì, eégún ṣẹ. Àwọn ọlọ́pàá náà mú un, wọ́n rí páàtì èèyàn lára ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n ní bò ló ti jẹ́, ló bá jẹ́wọ́ pé ẹ̀sùn jẹ́jẹ́. Wòlíì ni ó wá gba agbára lọ́dọ̀ òun ni. Ṣùgbọ́n náà ní ìdí páàtì èèyàn lòún ti kúkú pa. Ìkan nìyẹn. Mo ti rí àáfàá kan tí ń sọ fún mi níjọ́ kan pé odidi ẹran funfun bọ̀lọ̀jọ̀ làwọn rí mọ́ orí ibi kí ló máa ń pè bí pèpéle òun, orí pẹpẹ fún wòlíì kan. Ṣùgbọ́n fọ́kọ̀ bo wòlíì ọ̀hún láṣìírí àti ibi tó wà nípínlẹ̀ Ògùn. Ó wá sọ débi pé kò síjọ tó kún tó ìjọ tá à ń sọ yìí. Ó lérò ní pitimu torí pé awọ́rò làwọn ṣe fún un. Ìyẹn bẹ́ẹ̀. Kí ló máa ń fà á tí àwọn wòlíì àtàwọn tí wọ́n jọmọ ìjọ tí wọ́n yìí ṣe wòlíì, ṣùgbọ́n tán pé Kìrìsìtẹ́nì làwọn o, Bíbélì làwọn ń gbé, Jésù yìí náà ni, orúkọ Jésù yìí náà ni, tí wọ́n máa ń sá tọ àwọn aláwo àtàwọn àfáà kan lọ Ṣùgbọ́n táwọn aláwo kì í sátọ wòlíì lọ láti wá gbàgbára.
Ẹ ṣé sà. Nínú ìwé mímọ́ ni màá ti bẹ̀rẹ̀ ìdáhùn mi.
Ó yá.
Nínú ìwé Rome orí 8 ẹsẹ̀ 12, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní ǹjẹ́ ẹsẹ̀ 14, nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ èdè yẹn sà. Nítorí iye àwọn, kò sọ pé nítorí gbogbo àwọn tán pera wọn níránṣẹ́ Ọlọ́run, kò sọ pé nítorí gbogbo àwọn tán pera wọn ní ọmọ Ọlọ́run, kò sọ pé nítorí gbogbo àwọn tán pera wọn ní èèyàn Ọlọ́run. Nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Sà, gbogbo ẹ̀dá láyè tí ò bá jẹ́ onígbàgbọ́, tí ò bá ti ní ẹ̀mí mímọ́, kì í ṣe onígbàgbọ́ sà. Torí ọ̀tọ̀ ni kéèyàn máa lọ ilé ìjọsìn, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ ọmọ Jésù tàbí ọmọlẹ́yìn Kristi tòótọ́. Àwọn ìyàtọ̀ tó wà ńbẹ̀ nìyẹn. Nítorí náà, ẹni tó bá ti jẹ́ ẹni tí à ń ṣe amọ̀nà láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run láti iṣẹ́ ìránṣẹ́, kò í ṣe tó gbọ́dọ̀ máa tọ ẹni tí ò tọ́ lọ fún ọ̀nà àbáyọ. Á jẹ́ pé ó ti gbàgbé nínú ìwé kan, inú nǹkan tí ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 tó sọ. Ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tá à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. Ní ẹsẹ̀ 2, ó ní nínú ẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere. Tí àwọn alàgbà tó bá ti ń tojú bọ ohun tí ò yẹ kán tojú bọ̀, wọ́n ti kúrò ní ìlànà tó bá ìfẹ́ Ọlọ́run mu.
Láìsí àní-àní, irú àwọn èèyàn bẹ́ẹ̀, èmi lè sọ pé bóyá wọn ò gbàgbọ́ wípé àdúrà ẹnu lásán, ká kàn gbàdúrà, "Olúwa ṣàánú mi o." Wọn ò gbàgbọ́ pé àdúrà lásán lè yanjú ìṣòro. Wọn ò gbàgbọ́ pé Jésù lè yọ àwọn. Wọ́n gbà pé bí Jésù ó bá tiẹ̀ yọ àwọn, àwọn ní láti sáré káwọn mú àwọn nǹkan kan máwọn nǹkan kan dọ́gbọ́n sí láwọn apá ibì kan.
Ẹ ṣé sà. Ṣé wá rí, èèyàn lè gbàgbọ́ nínú Jésù. Ah, Bíbélì sọ́sẹ̀, ẹ̀mí mímọ́ ni olùrànlọ́wọ́, torí pé ẹ̀mí mímọ́ ló máa ń intercede sà. Èèyàn lè dá Jésù mọ̀, tí ò bá ní ẹ̀mí mímọ́, Jésù ni kò ní ṣiṣẹ́ fún.
Ṣé to the point of pé èèyàn ó kú, wọ́n ní to the point of death, dé ìpele pé ah, ẹ̀mí fẹ́ bọ́, ṣé àdúrà lásán lè yanjú ìṣòro èèyàn?
Ẹ ṣé sà. Ìbéèrè tẹ́ béèrè yìí, àdúrà lásán lè yanjú ẹ̀. Ṣùgbọ́n Àdúrà nìkan lè yanjú ẹ̀, ṣùgbọ́n ìtọ́ni máa ń wà fún ẹ tó bá jẹ́ wòlíì sà.
Àdúrà nìkan.
Ìtọ́ni máa ń wà.
Bí báwo? Ẹ ṣàlàyé.
Ìtọ́ni làwọn kan papọ̀ tí wọ́n sọ di ètò àdúrà. Látara wípé Ọlọ́run lè mí sí ìránṣẹ́ rẹ̀ wípé bu iyọ̀ ka àwọn ibi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run báyìí sí, gbé fún ẹni báyìí, kó lò báyìí, kó lò báyìí, kó lò báyìí, kó dẹ̀ lò bẹ́ẹ̀ sà, kí ọ̀nà àbáyọ dẹ̀ wà. Tẹ́ ẹ bá wo ìgbé ayé Jésù, ó ti tó kọ́ wa lẹ́kọ̀ọ́ gan. Á rí wípé nígbà tí Jésù dé ọ̀dọ̀ arọ kan, kódà Jésù tún béèrè pé kí ló fẹ́ ni. Jésù sá mọ̀ pé arọ ni, òun náà lè máa fẹ́ rìn. Ṣùgbọ́n nígbà tí Jésù débẹ̀, Jésù ní dìde, gbé àkéte rẹ, kó o sì máa rìn. Ó rí bẹ́ẹ̀ sà. Ṣùgbọ́n nígbà tí Jésù dé ọ̀dọ̀ afọ́jú kan sà, ibi tí ìtọ́ni wà nìyẹn o. Jésù rí i pé afọ́jú yóò lè la ojú rẹ̀ láì bá ṣe pé ìtọ́ni bá ṣiṣẹ́ nínú ìrìn àjò ẹ̀. Jésù tu itọ́ sí amọ̀, ó fi ọwọ́ pò ó lẹ̀ mọ́ lójú. Kì wá ṣe yẹn nìkan. Jésù tún wá rán lọ sí odò Súláìmù wípé kó lọ wẹ̀. Nígbà tó débẹ̀ tó wẹ̀ tán sà, ojú sì là sà. Ìdí nìyẹn. Ṣùgbọ́n tí èèyàn ò bá ní ẹ̀mí mímọ́ bí mo ṣe ń bá bọ̀ sà, kò ní ṣeé ṣe, nítorí pé ẹni tí ò ní ẹ̀mí mímọ́ ni ó mú nǹkan tí ò tọ́ láti dá papọ̀ kóun náà sọ wípé ìtọ́ni ni, tàbí kó sọ pé ètò ni.
Ṣùgbọ́n ẹ̀ wá gbé irú ọkùnrin tó bá gbé gbàgbọ́ ẹ̀ sínú amọ̀ àti odò tó fi wẹ̀.
Ẹ ṣe, a máa ń pè ní àpẹẹrẹ ìgbàgbọ́. Ṣẹgbọ́n sà, ìgbà míì wà a lè ní káwọn èèyàn kan mú handkerchief wá, a fi ṣe àpẹẹrẹ mantle eléyìí tí Elisha Tó fà nígbà tí a fẹ́ gba Elijah sí òkè ọ̀run, tó túmọ̀ sí wípé kìí ṣe aṣọ handkerchief white yẹn gangan ni Ọlọ́run tàbí tí iṣẹ́, ṣùgbọ́n a lò ó bí àpẹẹrẹ. Fún àpẹẹrẹ sà, ẹ rí i pé gbogbo ẹ̀sìn ló ní ọdún tó máa ń ṣe. Ẹ jẹ́ wá mú ẹ̀sìn Kìrìsìtẹ́nì kí n fi ṣàpẹẹrẹ. Ṣéjọ́ December gangan tá a ṣe ní ọdún tó kọjá, ṣéjọ́ yẹn gangan la bí Jésù ni?
Rárá o.
Àpẹẹrẹ la fi ṣe. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn nǹkan kan wà nínú ìgbàgbọ́ tá a fi máa ń ṣe àpẹẹrẹ ìgbàgbọ́ láti gbàdúà tó dẹ̀ máa ń rí bẹ́ẹ̀. Bí àpẹẹrẹ, tí ìbá ṣe pé torí program tá a fẹ́ ṣe ibí yìí, ọ̀pọ̀lọpọ̀ omi la máa ń kó sí, omi àdúà. Bẹ́ẹ̀ ni sà, ìgbà míì wà tó jẹ́ pé òróró àdúà.
Ẹ máa gbàdúrà sí òróró.
Bẹ́ẹ̀ ni sà, àpẹẹrẹ ìgbàgbọ́ ni. Ìgbà míì wà, ẹ̀mí Ọlọ́run lè kọ sí wòlíì pé gbogbo ẹ̀yin ènìyàn, ẹ mú àwọn irinṣẹ́ yín wá sí program, tí a sì máa anoint ẹ̀, táwọn náà máa gbàdúrà sí fúnra wọn. Àwọn nǹkan yẹn jẹ́ àpẹẹrẹ ìgbàgbọ́. Ṣùgbọ́n téèyàn bá ti wá rìn àpẹẹrẹ ìgbàgbọ́ tiẹ̀ ní ọ̀nà àgàbàǹgebè, ọ̀nà tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, a jẹ́ pé ẹni yẹn ti yà kúrò ní tọlọ́run. Ẹ jẹ́ tún fún yín lápẹẹrẹ. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Bíbélì àtàdúrà lásán àwọn kan fi ń ba ayé èèyàn jẹ́?
Wọ́n fi Bíbélì báyé yẹn jẹ́.
Ah.
Tó ṣe é ṣe láì Bíbélì bàbá yẹn.
Bẹ́ẹ̀ ni sà, gbólóhùn ni ẹ̀gbọ́n ni ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ó ní nípasẹ̀ ọ̀rọ̀ la fi dá ayé àti ọ̀run. Lẹ́yìn ọ̀rọ̀ kò sí nǹkan míì tá a dá. Màyá sádàlíkà pàórìbáyà kàṣà ìdáyà gàbà. Ẹgbọ́n mi sà, ọ̀rọ̀ lè ba nǹkan jẹ́, ọ̀rọ̀ lè tún nǹkan ṣe. Ẹnìkan máa ṣàmì, gbogbo nǹkan ti fi ọ̀rọ̀ bàjẹ́ mọ́ lọ́wọ́ lónìí, ọ̀rọ̀ Ọlọ́run máa tún ṣe sà, láì mú nǹkan kan míì mọ́. Téèyàn bá dorí Bíbélì kodò fún èèyàn tó bá kà jáde, ó ní ẹ wo, ẹ má jà sọ̀rọ̀ jù sà.
Pé àwọn àṣírí kan tó wà nínú
Láì mú àwọn àṣírí wà láì tẹ̀, láì sọ pé lọ ra kándù àbí lọ ra kinní kan wá. So ọ̀nà wà tí Ọlọ́run máa ń gbà bá wòlíì sọ̀rọ̀ tó jẹ́ ìtọ́ni. Fún àpẹẹrẹ, lára àwọn ìyanu tọ́lọ́run ń ṣe látòrí òkè yìí, mo ní màmá kan tí wọ́n pè mí, mo gbàdúrà fún wọn. Olúwa fún mi ní ìṣípayá nípa ọmọ wọn. Wọ́n dẹ̀ ṣàlàyé, wọ́n ní ọmọ yẹn jẹ ilá lójú oorun, pé látìgbà yẹn ni ọmọ yẹn ti ń bì tó dẹ̀ ń rú tó rúgbẹ. Kí wá ló ṣẹlẹ̀ ni pé mo ṣàlàyé fún wọn bí ẹ̀mí Ọlọ́run ṣe bá mi sọ̀rọ̀. Olúwa sọ pé àwọn ìgbésẹ̀ kan wà tí mo gbọ́dọ̀ gbé láti fi ránṣẹ́ sí ìyá yẹn. Sà, níwájú ọba onímájẹ̀mú tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, àwọn náà máa jẹ́ lẹ́rìí tán bá wo prógráàmù yẹn. Ara ọmọ yẹn bẹ̀rẹ̀ sí ní balẹ̀. Ṣe rí àwọn tó wà lókè òkun, tẹ́ bá fi ṣe nǹkan fún wọn, tẹ́ bá bí wọ́n pé báwo nìkan yẹn ṣe rí, tán bá ní very good, ó wà lórí fóònù mi, ó wà lórí fóònù mi. Ìyá yẹn kọ síbẹ̀ pé very good. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kìí ṣe nǹkan tá a ṣe yẹn la fi ìgbẹ́kẹ̀lé wa sí, bí ò ṣe ọ̀rọ̀ Ọlọ́run àti agbára Ọlọ́run tí a lò nínú ẹ̀ láti fi jẹ́ àpẹẹrẹ ìgbàgbọ́ tó dẹ̀ ṣiṣẹ́ ìyanu.
Ẹ jẹ́ wá padà sórí ọ̀rọ̀ ti màmá yín tẹ́ ẹ fẹ́ máa mẹ́nu bà lẹ́ẹ̀kan. Ẹni tó èèyàn bá tọ́ bá ti bí èèyàn sáyé báyìí, ẹni tọ́lọ́run bá fẹ́ lò ní á ti máa káǹtì pé Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí í lò ó. Ìyẹn ò yé mi dáadáa ná, ṣùgbọ́n ẹ tẹ́ ẹ fẹ́ ṣàlàyé lẹ́ẹ̀kan, ẹ wá lè ṣàlàyé báyìí.
Ẹ ṣé sà. Ṣe rí lórí ọ̀rọ̀ mi, mo mọ̀ pé a lè sọ yẹn tán lónìí ná. Ńjọ́ mi á tún sọ, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò mí gan ní àgbègbè nígbà kan pé a nígbà wo ni arákùnrin di ìránṣẹ́ Ọlọ́run? Wọ́n á máa ń wò pé kì í ṣejọ́ tí èèyàn bá lòun gbé aago lọ́wọ́ tó fi kalẹ̀ sí ibùsọ̀ kan pé òun bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, kì í ṣejọ́ yẹn ló bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ táwa kọ́ lọ́dọ̀ àwọn àgbà wòlíì, torí mo sọ lẹ́ẹ̀kan pé mo súnmọ́ àgbà wòlíì, ìdí nìyẹn tọkàn mi fi máa ń balẹ̀ pé kò sí bógun ṣe le tó sà, ogun yẹn máa ṣẹ́. Kò sí bó ṣe le tó, ogun yẹn máa ṣẹ́ pẹ̀lú agbára Ọlọ́run. Ìtàn mi lágbára sà, torí pé òkú ni mí látinú ìyá mi.
Kò yé mi. Òkú?
Bẹ́ẹ̀ ni sà.
Lọ́nà wo?
Ẹ ṣé sà. Ẹ rí i pé tí wọ́n bá bímọ, tí ọmọ ò bá tí ì sun ẹkún jáde, wọn ò tí ì lè kí irú abiyamọ bẹ́ẹ̀ kú oríire. Nígbà tí wọ́n bí mi, ìbejì ni mí o, ẹ má gbàgbé pé Táíwò ní orúkọ mi o.
Kẹ́hìndé ńkọ́?
Ẹ ṣé sà, Kẹ́hìndé mi wà ní ìlú Èkó.
Olúwa ṣeun.
Kódà ìtàn náà wà lórí tiẹ̀ náà, torí pé òun náà tipátipá òun náà ti gba oyè deaconess. Pẹ̀lú ipá lòun náà fi gbà láti di deaconess nínú ìjọ Redeem. Bẹ́ẹ̀ ni sà, nítorí pé májẹ̀mú kan òun ló wà lórí èmi àti ẹ̀. Ṣé wá rí, mo sọ lẹ́ẹ̀kan pé òkú ni mí nígbà tán bí mi jáde. Nínú ìtàn, kódà ìyá mi gan lè jẹ́rìí sí.
Táwọn àtòsí ń bí?
Àwọn náà wà nítòsí.
Á fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Nínú tí mo gbọ́ látẹnu wọn, ní ọjọ́ Sátidé ni wọ́n sọ pé àwọn lọ sí ilé ìgbẹ̀bí. Nígbà tí wọ́n dé ilé ìgbẹ̀bí, gbogbo ọ̀nà pé kí wọ́n ṣáà lè tètè rí ọmọ bí ni wọ́n ń sán. Ṣùgbọ́n nígbà tí wọ́n ní mo máa jáde sí, wọ́n ní mo jáde ní aago 3 òru. Ìgbà tí mo wá jáde láago 3 òru, wọ́n retí wípé àwọn agbẹ̀bí iṣẹ́ mọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tí èèyàn bá bímọ tí wọ́n bá tí gbọ́kọ́mọ sunkún, wọn tí lè kíkó ewu ọmọ. Wọ́n nígbà táwọn agbẹ̀bí gbá mi pẹ́pẹ́pẹ́ tán retí pé kí n sunkún jáde, wọ́n rí pé gbogbo effort tí wọ́n pé kí n fi sunkún jáde, mi ò sunkún. Bẹ̀ náà tí wọ́n á mì dáadáa, wọ́n ní ká gbogbo ara gan ti ń green, ṣe mọ̀ pé ọmọ tó ṣẹ̀ jáde kò sí àpẹẹrẹ kankan. Wọ́n ti rí pé eléyìí dead on arrival ni. Ah, ibẹ̀ ni wọ́n ti wá kò sí àdúrà sà. Gẹ́gẹ́ bí ìtàn tí ìyá mi sọ fún mi táwọn náà lè jẹ́rìí ẹ̀, ibẹ̀ ni wọ́n ti wá kò sí àdúrà sà. Wọ́n ní ẹ wá máa wo ibi tí Ọlọ́run ní agbára sí sà. Ṣe mọ̀ pé lábẹ́ bó ti wù kó rí, àwọn tó mọ̀ nípa nọ́ọ̀sì náà wọ́n mọ̀ tí èèyàn bá fẹ́ bí ìbejì, láàrin ó pẹ́ jù gan wákàtí kan ti pẹ́ jù, ìkejì náà yẹ kó ti dé. Ṣùgbọ́n ibi tọ́lọ́run wá ṣe sí pé ó ní n tó fẹ́ fi mí ṣe nínú ayé mi, ó ní n tó fẹ́ fi mí ṣe nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ó ní n tó fẹ́ fi mí ṣe nínú iṣẹ́ rẹ̀. Ọlọ́run dẹ̀ dá ìkejì mi dúró sí inú ìyá mi títí tó fi di aago 9 àárọ̀ tí mo tají. Aago 9 àárọ̀ ìgbà tí mo tó tají ni wọ́n ní ìkejì mi tó láǹfààní láti jí sáyé.
Aago mélòó náà bí yẹn?
Ẹ ṣé sà, aago 3 òru, Sátidé mọ́ Sunday. So aago 9 àárọ̀ Sunday òun ni wọ́n ní mo tó jí. Ẹ̀yìn ìgbà yẹn tí mo jí tán ni ìkejì náà tó lè wá sáyé sà.
Ẹ̀yin lẹ pè pé Kẹ́hìndé máa bọ̀ o.
Ìgbà tẹ́mi tó jí òun ló tó láǹfààní láti jí sáyé padà. Ṣùgbọ́n nǹkan tó tún wá ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé sà, ṣe mọ̀ pé àwọn nọ́ọ̀sì bí mo ṣe sọ, wọ́n ti mọ nǹkan tí mò ń sọ yìí. Tán bá ṣẹ̀ bímọ kòkó lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n máa tètè gbé, wọ́n máa wrap ẹ̀, wọ́n á wẹ̀ fún, wọ́n á wrap ẹ̀, wọ́n á tètè secure ẹ̀. Wọ́n expose mi torí pé òkú ni mí tán fi ń ṣe prayer, tán ṣe gbogbo nǹkan tán ṣe. Ìgbà tí mo jí sí, wọ́n ní ohùn mi jáde láti inú. Ṣe mọ̀ bí ẹni tó ti sunkún tóhùn ẹ̀ ti há?
Wọ́n kàn ní.
Bẹ́ẹ̀ ni, nǹkan kò dún bẹ́ẹ̀ gan. Ó dún so ohùn yẹn ti há sínú títí wọ́n nígbà tó wá yá mo wá pariwo yẹn gan. So wọ́n nígbà tí wọ́n pariwo yẹn gan tán tí mo ti jí, wọ́n ní mo wá bẹ̀rẹ̀ convulsion gírì. Ẹ wo ibi tọ́lọ́run lágbára sí tí mo gbogbo ìgbà tí mo rẹ̀ fi dàgbà, Ọlọ́run ò jẹ́ experience irú nǹkan yẹn o.
Gìrì ò sí ń rí.
Ọlọ́run ò jẹ́ Ohun ìgbà tán ìgbà tí mo jí lẹ́yìn tó ti tọ́jú mi Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tó ti tọ́jú mi pé mo ti jí padà, kò ṣe mí rí.
Láti kékeré. lẹ́yìn àsìkò yẹn.
Wọ́n nígbà tí mo wá jí tán, ẹ má gbàgbé o, ọjọ́ Sunday òru mọ́júmọ́ àárọ̀ Sunday náà bí èmi àti kejì mi sí o. Ó wá kú pé kán gbé mi lọ, wọ́n wá gbé mi lọ sí General Hospital torí Ìkẹjà nílùú Èkó ni wọ́n bí mi sí. Wọ́n wá gbé mi lọ sí General Hospital. Ọ̀rọ̀ ńlá ni o. Ẹ believe pé ah, mo gbàdúrà fún gbogbo ìwà abiyamọ lónìí, lórúkọ Jésù, ò ní fojú sunkún lórí ọmọ. Gbogbo alágbára ọ̀dájú ìkà abiyamọ tó lòun fọmọ yọ ẹ lẹ́nu, lórúkọ Jésù, ilẹ̀ máa lanu máa gbé wọn mì. Sà, ẹ believe pé wọ́n gbé mi wọ wọ́n gbé mi wọ hospital.
Ìyẹn general.
General hospital yẹn láti jọ Sunday yẹn, Friday mọ́ Saturday ló yẹ kán discharge mi, ṣùgbọ́n tó yẹ kó kọ̀wé discharge fún mi, wọ́n ní ò wá. Tó fi jẹ́ pé hospital náà tún ti wá padà fún mi lórúkọ.
Ṣùgbọ́n nínú òye àti ìṣípayá tí Ọlọ́run fún ìyá mi, wọ́n rí wípé ó ṣeé ṣe ká sọ pọ́n tètè gbé mi délé kí n padà kú, kí n má jí mọ́. Ẹnìkan máa ṣàmì, gbogbo agbára òkùnkùn táyé fẹ́ fi sọ àyànmọ́ rẹ dòkú, gbogbo agbára òkùnkùn tó fẹ́ fi sọ ògo rẹ dòkú, gbogbo agbára òkùnkùn tó fẹ́ fi sọ ọmọ rẹ dòkú, iná Ọlọ́run máa jó dànù lórúkọ Jésù. Iná Ọlọ́run máa jó dànù. Ẹ gbà mí gbọ́tà, ibẹ̀ ni mo ti mọ̀ pé kò sí tí àdúrà ò lè ṣe. Tẹ́ ẹ bá gbàgbé, ọmọ tán bí ní òkú jáde, àdúrà ló jí mi padà sà. So ìgbà mi wà tí mo jẹ́ pé tí n bá ronú kan ọ̀rọ̀ yẹn, màá ní èmi àdúrà gbè mí, àdúrà tọ́lá, àdúrà ṣe yìí. Ó kábíyèsí Olódùmarè sà, ibẹ̀ ni ìgbé ayé ti wá bẹ̀rẹ̀ sà. Ṣùgbọ́n nígbà tí mò ń dàgbà, ṣé mọ̀, àsìkò tí èèyàn bá wà nínú ìrara, inú ìnira, lórúkọ Jésù ò ní sí nínú ìnira.
Àmín.
Oríṣiríṣi àwọn májẹ̀mú lèèyàn máa ń dá, ṣùgbọ́n tára bá túyàn tán, èèyàn lè ti gbàgbé. Gbogbo ìwọ náà tí májẹ̀mú kan di ọ lọ́wọ́, bóyá o ṣe májẹ̀mú níwájú Ọlọ́run níbìkan, tàbó ṣe májẹ̀mú níwájú ènìyàn fún nǹkan kan, ṣùgbọ́n lẹ́yìn tó ti rí nǹkan yẹn tàbí tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tó padà lọ sán, tó dẹ̀ ń yọ ọ́ lẹ́nu lónìí, májẹ̀mú yẹn, Ọlọ́run máa tú ẹ sílẹ̀ ńbẹ̀ sà. Ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé àdúrà àwọn ò gbà, àdúrà àwọn ò gbà. Àwọn ọ̀nà tí ó ń dènà àdúrà pọ̀ nínú ayé ènìyàn. Àpẹẹrẹ náà ní irú eléyìí tí mo sọ yìí, torí mo jẹ́ nìkan tó máa ń ṣe rìsáàtì gan nípa òye tó ń ṣẹlẹ̀ nínú ayé pẹ̀lú Ọlọ́run. Sà, ẹ jẹ́ máa bọ̀ lórí ọ̀rọ̀ mi tí mò ń bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí àti kékeré, ṣe mọ̀ pé wọn mọ̀ pé ìran ni mò ń sọ, but ìgbà míì wà, ìdí nìyẹn tó fi jẹ́ pé tọ́mọ yín bá ní ẹ̀bùn gan, tó bá ti ń mú ẹ̀bùn yẹn jáde, ẹ jọ̀ọ́, ẹ ṣùgbà ẹ̀ ni, torí ẹ lè sọ pé ohun tọ́lọ́run fẹ́ fi sọ ọmọ yẹn di ńlá rèé. Nígbà yẹn, ó ní àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ní mo máa ń sọ, àwọn iṣẹ́ tí ìran tí mo máa ń rí. Fún àpẹẹrẹ, mo lè ní à kán má jáde tán bá fẹ́ lọ ibì kankan, mo lè ní tán bá fẹ́ ṣe àwọn kankan pé kán má ṣe, nínú àwọn nǹkan tí wọ́n sọ fún mi nígbà tí mo dàgbà tán. Ṣùgbọ́n wọn ò kọbi ara sí pé ó yẹ kán tètè fà mí síwájú Ọlọ́run. À ń lọ church, The Apostolic Church ni wọ́n bí mi sí. Ṣé ẹ gbọ́ mi sà?
Ń gbọ́ yín.
Ṣùgbọ́n ọ̀tọ̀ ni à ń lọ church, ọ̀tọ̀ ni pé a gbàgbọ́, ọ̀tọ̀ ni pé mo ṣe májẹ̀mú lórí ọmọ ìjẹ́ lọ fàálẹ̀ sídìí iṣẹ́ ìránṣẹ́.
Iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ ni iṣẹ́ Olúwa. Mò ń dàgbà bọ̀, oríṣiríṣi àwọn ìpèníjà wa ń ṣẹlẹ̀, oríṣiríṣi ìpèníjà ń ṣẹlẹ̀ nínú ẹbí.
Sẹ́yìn àbí sí màmá?
Sínú ẹbí. Débi wípé mo wá wò pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe é? Ọ̀nà wo mo fẹ́ gbé gbà? Ṣùgbọ́n ìyá ìwà rán mi létí nǹkan kan. Wọ́n nígbà táwọn la àwọn nǹkan yẹn kọjá nígbà tán fẹ́ bí mi, wọ́n ní ìyá àwọn, torí pé ìyá ẹlẹ́kọ̀ọ́ ni ìyá tó bí mọ́mì mi, wọ́n ní ìyá yẹn jẹ́ ìyá tó máa ń ṣoore gan-an fún àwọn èèyàn. Ìdí nìyẹn Bíbélì yìí sọ, ah, oh my God, ó ní fífún ni a ó sì fi fún ọ ní ọ̀pọ̀lọpọ̀ àti àkìmọ́lẹ̀. Ẹni tó bá máa ń ṣoore, dandan ni kó máa róore o. Ẹni tó bá máa ń ṣe àánú, dandan ni kó máa ráàánú o, torí Bíbélì náà sọ, ó ní fún aláàánú ni màá fira mi hàn ní aláàánú, fún òróró ni màá fira mi hàn ní òróró. Ìyá wọn, ìyá ìyá tèmi tó jẹ́ ìyá ẹlẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ ẹni tó máa ń ṣàánú gan. Gbogbo àwọn ọmọ ẹbí náà máa ń kó mọ́ra, tán máa ń ràn lọ́wọ́, tán máa ń tọ́jú. Débi wípé wọ́n nígbà táwọn ń la ìlà kọjá yìí, táwọn ń là kọjá nígbà tí wọ́n fẹ́ bí mi, tí wọ́n bí mi lọ́wọ́, wọ́n ní ìyá yẹn, àwọn rí àpẹẹrẹ ó sọ fún wọn pé kí wọ́n jíṣẹ́ fún mi pé kí n máa ṣe ọrẹ fún àwọn opó. Ìyá yẹn dẹ̀ ti kú tipẹ́ gan, débi pé kí ìyá mi tó fẹ́ bàbá mi nìyá wọn ti kú.
Màmá wa lálàá rí wọn.
Bẹ́ẹ̀ ni sà. Wípé wọ́n ní kí a gbìyànjú láti máa ṣe ìtọrẹ àánú fún àwọn opó. So àsìkò yẹn tí mo wá pe mọ́mì mi, kò dẹ̀ sígbà tá a pè wọ́n tí wọn kì í ṣe prayer. Bí wọ́n ṣe wá ń gbàdúrà lọ́wọ́ tí mo sọ àwọn nǹkan tí mò ń là kọjá, tá à ń là kọjá, wọ́n á sọ pé, à, nǹkan báyìí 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 báyìí, rántí máa ṣe o. Mo ní ó dáa, mo ti gbọ́.
Màá gbìyànjú láti máa ṣe. Kí mo wá fẹ́ fàyọ ni pé àtìgbà tí mo wá ti bẹ̀rẹ̀ sí ní ṣe, mo wá rí i pé àwọn ìyàtọ̀ díẹ̀díẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ayé mi. Now, nígbà tó wá dé stage kan, mo travel wá sí Ìbàdàn torí àbúrò ìyá mi. Ìbàdàn, ẹ má gbàgbé pé Ìkẹjà ni mo ná bí mi sí.
Ẹ wí bẹ́ẹ̀.
Nígbà tá a kúrò ní Ìkẹjà, a lọ sí ọ̀nà Ṣàngó Ọ̀tà. So láti Ṣàngó Ọ̀tà yẹn, a wá kí wọn nìbàdàn. Ó wá jẹ́ ìjọ ẹlẹ́mìí níjọ tí wọ́n ń lọ.
Sẹ̀lẹ́ àbí Kérúbù?
Kérúbù níjọ tí àbúrò ìyá mi ń lọ, ẹni tó gba ọmú lẹ́nu ìyá mi. Níbẹ̀ ni wọ́n ti jí àwọn iṣẹ́ fún mi ní ìrántí àwọn májẹ̀mú tí Ọlọ́run, tí ìyá mi bá Ọlọ́run dá lórí mi. Àwọn nǹkan tó fà á tí ìrìn àjò mi fi dàbí pórí bó ṣe rí tí gbogbo ẹ̀, mo á sọ fún ìyá mi, mo ní ẹ wá ìyá, torí ẹ̀mẹ́rin nìyá mi bíbejì kẹtùn iṣẹ́ Ọlọ́run, àwa dẹ̀ làkọ́ bí èmi tí mo kọ́kọ́ jáde nínú wọn náà ni nǹkan yìí kojú sí.
Ẹ̀ẹ̀mẹ́rin náà bíbejì.
Ẹ̀ẹ̀mẹ́rin ni sà.
Ìbejì one, ìbejì two, ìbejì three, ìbejì four.
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú agbára Ọlọ́run. Pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run.
Jẹ́ mẹ́jọ. Olúwa mà ṣeun o.
Ìgbà tí wọ́n wá jẹ́ iṣẹ́ yẹn fún mi, ah, mo wá wò pé kí mo fẹ́ ṣe. Mo wá ní láti sá kúrò ní ilé lẹ́kọ̀ọ́, mo wá sá wá síbàdàn torí pé kí n lè wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ó ti máa tọ́ mi sọ́nà. Ìdí nìyẹn tó fi dàbí pé Bíbélì sọ wípé àwọn ìran tí ò sí wòlíì, àwọn ìran yẹn máa ń ṣègbé. Èèyàn nílò atọ́ni, ìtọ́ni Ọlọ́run, èèyàn nílò ẹ̀sà. Àti bẹ́ẹ̀ ni mo ti wá wà revive díẹ̀ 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 díẹ̀, ṣùgbọ́n revive mi yẹn nígbà yẹn látọ̀dọ̀ tiwọn, ọ̀dọ̀ àbúrò mọ́mì mi ṣẹ́ mọ̀ ẹ, gbogbo nǹkan kan lèèyàn lè sọ jáde fún family. So èmi ò ṣàlàyé fún wọn pé mo níṣẹ́ ìránṣẹ́ tàbí àwọn nǹkan báyìí fún àwọn gangan, mi ò ṣàlàyé fún wọn. Wọ́n fi mí sí ìdíṣẹ́ télọ̀ tí wọ́n bi mí pé iṣẹ́ wo ló fẹ́ kọ́, mo lọ kọ́ṣẹ́ télọ̀. Mo wá ṣàkíyèsí pé sà, èmi tí mo dé ìdíṣẹ́ télọ̀, ẹ ọ̀gá mi tó ti wà ńbẹ̀ tó kù oṣù 6 kó gba ìyọ̀ǹda, ẹ believe pé ọ̀gá wa dẹ̀ tún gbé mi lé ẹni yẹn lórí. Débi wípé kò sí tí n bá wọnú group kan lénìí báyìí, tó bá máa fi tó ọdún kan, wọ́n á fi mí ṣolórí ńbẹ̀. Kò sí gbogbo ibi tí mo belong sí tí wọ́n ti kí n fi mí ṣolórí ńbẹ̀. Nǹkan kan wá ṣẹlẹ̀ ní ìgbà kan. Iṣẹ́ tí mo yàn láàyò ó jọ mọ́rú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí.
Iṣẹ́ ká ṣètò lórí.
Bẹ́ẹ̀ ni, after tí mo kúrò ní iṣẹ́ tailor, torí ẹ̀bùn gbà míì, ọ̀tọ̀ ni pé ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ lẹ̀kọ́.
Ẹ̀ ń ṣe mọ́ṣẹ́ télọ̀ ni àbẹ̀ júṣẹ́ télọ̀ lẹ̀?
Ẹ ṣe sà, mò ń ṣe náà níṣẹ́ mọ̀ pé wọ́n máa ń pe àwọn kankan ní part time.
Side hustle.
Bẹ́ẹ̀ ni sà. Mo fi ń ṣe part time torí náà ló fi dàbí pé mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé kò sí iṣẹ́ tí mi ò kì í lè ṣe kí n lè make ẹ̀ láyé, àfi tí kì í bá ṣe iṣẹ́ tó tọ̀nà tó jẹ́ bí legal work nìkan ló kù ní nìkan ni mi lè ṣe, torí mo jẹ́ akíkanjú ènìyàn. Sà, nígbà tí mo wá ń ṣiṣẹ́ yẹn, èmi àti ọ̀rẹ́ mi tá a wá jọ ń ṣiṣẹ́ yẹn, òun rèé bẹ́ẹ̀ ṣe máa ṣe tó jẹ́ pé kò síbi tẹ́yìn náà ti ṣe lọ ṣe interview. A wá lọ sọ́dọ̀ bàbá kan, bàbá yẹn máa ń dá ifá. Ó fẹ́ gbé wọn wá sórí program ẹ̀, ṣùgbọ́n gbà míì wà tó jẹ́ pé iṣẹ́ mọ̀ ẹni tá a fẹ́ gbé wá, ẹ jẹ́ káwa náà tiẹ̀ yẹ nìyẹn wò pé ǹjẹ́ òótọ́ ni tán gbé lọ́wọ́.
Ẹ fẹ́ gbọ́ṣẹ́ wò.
Ẹ ṣe sà, bí ọ̀rẹ́ mi yẹn, because òun dẹ̀ ló òun gùdù, ó mọ àgbékalẹ̀ gan láti máa báwọn èèyàn. So èmi ṣáà dúró lẹ́yìn, ó ní kán da kán yẹ̀ wò fún èmi àti ẹ̀ níwájú ọba onímájẹ̀mú tí mi gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́ ní ọ̀run tí màá lọ padà jíyìn fún. Bí bàbá yẹn ṣe yẹ̀ wò, ah, wọ́n wá sọ fún pé, ah, adé ọba ló wà lórí ọ̀rẹ́ rẹ yìí.
Ẹ̀ ń jọba lé yín ni?
Kábíyèsí Olódùmarè, bí òjọba àìjọba lé wa. Ṣùgbọ́n nídìílé àwọn bàbá bàbá mi, àwọn tó jẹ baálẹ̀ wà ń bẹ. Lọ́rọ̀ kan ṣá, àtìgbà yẹn lẹ́ni ẹ tí wàá sọ fún mi pé ìránṣẹ́ yìí, Ọlọ́run fẹ́ lò ẹ́ ni.
Ni adé ń túmọ̀ sí.
Bẹ́ẹ̀ ni sà. Ìgbà yẹn ló sọ fún pé Ọlọ́run fẹ́ lò ẹ́. Àtìgbà yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí ní yẹra láti máa bá ọ̀rẹ́ wa yẹn rìn, torí ṣe mọ̀ pé ẹni tí ẹ súnmọ́ yẹn bá ti máa ṣeré èèyàn, ó máa ń léwu púpọ̀ púpọ̀ púpọ̀. Kí mo á fẹ́ fàyọ ni pé láti ìgbà yẹn, Ni mo ti wá ń lọ máa wá ojú Olúwa káàkiri orí òkè pé, Olúwa, kí ni kí n ṣe? Kí ló fẹ́ kí n ṣe? Kí ni nínú ìrìn àjò yẹn náà, ẹlòmíì tí mi ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ẹlòmíì máa rí mi lórí Facebook, torí àwọn ọ̀nà tèmi gbà ṣe tèmi, ọ̀nà Christianity ni èmi ò tẹ̀lé.
Lẹ fi ń ṣe ètò orí rédíò yín.
Èlèmi fi ń ṣe tèmi. Ṣe mọ̀ pé ìgbà tèmi àti ẹ̀jọ́ ń rìn ni òun máa ń lọ káàkiri.
Níbi babaláwo.
But Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ìgbà tèmi ń ṣe tèmi, Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ni Christianity line nìkan lèmi base tèmi sí, torí mo ti mọ ọ̀nà tí mò ń tọ̀ àti ibi tí mo ṣì ń lọ, kó má lọ padà affect mi ní irú ọjọ́ òní báyìí.
Jésù nìkan. Ibi ẹ̀ ń lọ.
Nígbà tí mo wá bẹ̀rẹ̀, oríṣiríṣi ìpèníjà wa máa ń dìde nínú ìrìn àjò. Ẹ̀mí Ọlọ́run á rán mi létí pé, à, ṣé mi ò gbàgbé pé ìyá mi sọ ọ̀rọ̀ kan fún mi pé kí n máa tọ́jú àwọn opó? Àtìgbà yẹn, kódà títí di àsìkò yìí nínú iṣẹ́ ìránṣẹ́, mo láwọn tó jẹ́ pé lóṣooṣù wọn ò lè ṣe kán má fi nǹkan ránṣẹ́ pé ẹ bá mi fún àwọn opó. Ṣùgbọ́n nǹkan kan tó kàn wá ń bẹ̀ ni pé Bíbélì sọ̀rọ̀ kan, èmi kì í fẹ́ ṣe àṣehàn ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi. Kódà tí ìbá yẹ pọ̀rọ̀ débẹ̀ lórí ètò báyìí, mi ń fẹ́ dìdí sọ, torí àwọn ìgbà míì wà, oore téèyàn bá ṣe ń kọ̀kọ̀, ó máa ń lo oore ńlá ju oore téèyàn ṣe sí gbangba lọ. Àwọn kan wà, wọ́n nílò àfihàn bóyá tó rán èèyàn níṣẹ́. Ẹ ti sọ nínú ìbẹ̀rẹ̀ náà wípé ọ̀pọ̀lọpọ̀ nígbà míì wà tí wọ́n bá bá gbàdúà, tí ò bá tí ì rí ibi tí wòlíì ti kúnlẹ̀ tó ti ń gbàdúrà, ìgbà tí ì ṣe pé bóyá ó ṣe fíìmù, ẹlòmíì lè má gbàgbọ́. Ṣùgbọ́n ìmíì wà náà tó jẹ́ pé ó yẹ kéèyàn fi hàn. Mo wá fẹ́ sọ ẹ̀rí kan lórí ìyẹn kí n tó tẹ̀síwájú. Nígbà tí ìyá kan pè mí, ẹ̀mí Olúwa ní kí n lọ báyà yẹn ṣe ìtọrẹ àánú fún àwọn opó, but kì í wá ṣe pé kán wá ká lọ bá wọn. Ẹ tún wò yẹn o. Àwa lọ sínú ìgbèríko, àwa ya fídíò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ìyá yẹn tẹ̀ kọ́kọ́ bínú, mo ní ẹ má bínú, bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe ní kèmí ò ṣe nìyẹn níwájú Ọlọ́run àti yẹn. Kódà mo sì save testimony voice ìyá yẹn sórí fóònù mi dàárọ̀ yìí, torí ó ti tó ọdún kan àbọ̀ sí 2 báyìí. Ó ní daddy, ó ní òun ò tí ì ríru wòlíì tó wà transparent bí irú ti yín rí láti tó ti ń pàdé wòlíì lórí afẹ́fẹ́. Mo ní kì í ṣe èmi náà, Ọlọ́run ni. Kí wá ló ṣẹlẹ̀ ni pé lẹ́yìn ọ̀sẹ̀ 2 àbọ̀ tá a bá wọn ṣe kinní yẹn, àwọn ìyanu tí wọn ò fọkàn sí tipẹ́ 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 nánú bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, débi pé wọ́n ní wọ́n fi lọ 25 acres, wọ́n fi lọ àwọn ní Nàìjíríà tí ò dẹ̀ ṣẹlẹ̀ sáwọn rí, tó jẹ́ pé ọ̀nà tí wọ́n ní káwọn tún wá fi àkọ́yà nǹkan yẹn gan, ọ̀nà tó wá rọrùn, débi pé wọ́n tún sọ fún mi pé ṣé àwọn ò ní padà di ẹni tí ó máa ta ilẹ̀. Mo ní tó ọ̀nà kọ̀nà lọ́rọ̀run máa ń gbà láti ṣe ìyanu nínú ayé ènìyàn. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin náà tẹ̀ ń gbọ́ mi, ìyanu tẹ̀ ń retí fún lọ́jọ́ pípẹ́, gbogbo ogun tó dìde pé ìyanu yìí ò ní ṣẹlẹ̀, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn. Mo pàṣẹ, ẹ gbọ́rọ̀ Olúwa láti ẹnu mi. Tí ogun bá le bí òkúta, irin máa ń fọ́ òkúta. Gbogbo ogun tó le lórí ayé yín, lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó dànù. Tí ogun bá le bí irin, iná ni máa ń yọ irin. Gbogbo ogun tó le bí iná nínú ayé yín, lórúkọ Jésù, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn wọlẹ̀. Tí ogun bá wá le bí iná, omi ló máa ń pa oró iná. Gbogbo iná ogun tí ayé dá sínú ayé yín, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ ó yá kó bu omi pa. Lórúkọ Jésù, ẹ máa ráàánú gbà. Ẹ gbọ́ mi sà, gbogbo ẹ̀dá láyé ló nílò láti wádìí àṣírí ogun tó ń jà kó má bàa rìn jìnnà. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ọ̀pọ̀lọpọ̀ nígbà míì ń bẹ̀rù torí pọ́n ti bọ́ sọ́wọ́ wòlíì. Síbẹ̀ mo sọ o, àwọn wòlíì ṣì wà. Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ́ ẹ̀ ń gbọ́ mi. Ẹ jẹ́ ká jọ gbàdúrà papọ̀, ẹ jẹ́ ká jọ wá ojú Olúwa. Kí ni tẹ́yìn náà ń là kọjá? Kì í ṣogun, ìlàkọjá lásán ni. Àsìkò ìdáhùn àdúrà yín ti tó. Nínú ìdáhùn àdúrà yín náà ni ó fún àwa láyọ̀ láti tẹ̀síwájú. Ẹ má bínú, mo ní testimony kan nínú ọ̀rọ̀ mi tí mo sọ yìí. Inú ilẹ̀ àdúrà tá a wà yìí ní ọdún tó kọjá tí ò tí pẹ́ ẹ, lately last year, mo lọ sí program kan, àwọn kérúbù ni wọ́n ṣe program ńbẹ̀. So ẹlẹ́mìí kan wá lọ, wọ́n wá ní kán pè mí síta. Wọ́n ṣáà ní Olúwa sọ pé dandan dandan pé Olúwa ló fẹ́ ṣiṣẹ́ ńlá nínú orí òkè wa yìí.
Pé a gbọ́dọ̀ gba àlejò òun fún ọjọ́ 7. So inú bíi náà la tẹ́ ẹlẹ́mìí yẹn sí fún odidi ọjọ́ méjèèje. Tí òjò bá kọ̀ ń rọ̀, òjò tí ẹ̀rọ nítorí pé abọ́lọ̀ sọ̀rọ̀. So ìjọ́ kan tójò rọ̀ ní tiẹ̀ tó ra afẹ́ díẹ̀ la gbé ẹlẹ́mìí yẹn lọ sí orí ọ̀tà, a dẹ̀ tún dá padà síbí fún ọjọ́ méjèèje tí a dẹ̀ tún ṣe ìṣòro pẹ̀lú ẹ̀ fọjọ́ méjèèje. Kí mo wá fẹ́ sọ ni pé ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ ibi tá a wà yìí, lára àwọn tí ìyanu ṣẹlẹ̀ sí nínú ayé wọn, ìgbà yẹn àti ẹ̀ tí ì kàn rárá. Wọ́n ní àwọn dẹ̀ fẹ́ wálé o, ṣùgbọ́n àwọn máa try láti dọ́dọ̀ wá. Bọ́dẹ̀ ṣe dé tán rí pé ah, ibi yìí ẹ̀ tí kan ní pásítọ̀ mo ní ìwẹ́ àti kan pé ó láwọn iṣẹ́ mi ta ṣì ń ṣe lọ́wọ́. Nípasẹ̀ ìyanu tọ́lọ́ ń ṣe fún wọn láti ibí yìí náà ni màmá ẹ̀dẹ̀ ní ẹ bá ń pe ẹni ẹnjìníà tó lè kan lé, wọ́n dẹ̀ fún wọn lówó ńlá tó tó owó tán dẹ̀ fi kàn. Kí mo fẹ́ fà náà ni pé Ọlọ́run náà tún ń ṣe ìyanu débi pé arábìnrin kan nígbà tó ń lébọ̀, ó lébọ̀ dojú wípé ó ń bleed. Nígbà tó bleed dé àárín kan, ẹ̀dẹ̀ yìí náà ti mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ó wá ní òun bá ara òun torí ìgbà tó wà lóyún, ó máa ń yí ilẹ̀ àánú epo, ó máa ń yí ilẹ̀ àánú epo. So ó ní bóun ṣe wá máa ń yípo yẹn, ìgbà tóun wá bleed tóun ti lọ, ó ní òun wá Bẹ́ẹ̀ ni, ó dákú, yes sir.
Ó dákú.
Ìgbà tó dákú, ó wá lóun rí pé òun yí ilẹ̀ àánú epo, òun yí ilẹ̀ àánú epo, òun yí ilẹ̀ àánú epo, kó tó de pé àwa wá débẹ̀ lọ́jọ́ yẹn kí n tó wá pray fún wọn, wọ́n tó gbé wọn wọ tíátà tán fi tètè treat wọn, Ọlọ́run dẹ̀ dá padà. Ibẹ̀ náà hospital yẹn sà, hospital yẹn gangan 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 náà lọ́n ti gbẹ́ nìkan wá tó bleed náà bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pó ṣaláìsí. Mo gbàdúrà lẹ́ẹ̀kan sí, gbogbo rere tó rò pé kò ṣeé ṣe mọ́, bóyá o tiẹ̀ ti bá àwọn oníjìbìtì àbí àwọn wòlíì èké pàdé tó fi dàbí pé ó ti sú ọ, má jẹ́ ó sú ọ. Ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Lórúkọ Jésù, ohun rere yẹn máa ṣẹlẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ fi pè mí tájọ fi gbàdúrà, òun náà ní +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Lórúkọ Jésù, ó máa dára fún yín. Nígbà míì tá a bá tún jọ máa pàdé, àwọn ọ̀rọ̀ ṣìkù tá a sì máa máa sọ, á tún pàdé láyọ̀ lágbára Ọlọ́run.
Jọ Sẹ̀lẹ́ ní tí ní àbí Kérúbù àbí?
Ẹ ṣé sà, ìdí nìyẹn tó fi sọ pé ọ̀rọ̀ sì pọ̀ tí a sì máa sọ. Ẹ rí i pé mo sọ wípé nígbà tí mo kúrò nílé, The Apostolic Church ni wọ́n bí mi sí tí mo dẹ̀ dàgbà sí. Ẹ rí i pé mo nínú ìjọ Kérúbù ni mo lọ.
Ẹ wí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ihun tí Ọlọ́run pè mí sí, Ọlọ́run pè mí sínú ministry work. Ẹ rí i pé orí òkè ni mò ń dárúkọ, mi ìdárúkọ church. Iṣẹ́ ìránṣẹ́ ministry, iṣẹ́ ìránṣẹ́ Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ìránṣẹ́ ká ṣe iṣẹ́ ìtúsílẹ̀ fún àwọn èèyàn.
ká wàásù.
Bẹ́ẹ̀ ni, a dẹ̀ ní ìpàgọ́ àdúà níbẹ̀ náà la ti ń gbàdúà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tán dẹ̀ ń wá, àti àwọn opó náà ta tún ṣe ìtọrẹ àánú fún.
Kì í ṣe pé bóyá ẹ ní ṣọ́ọ̀ṣì tẹ́ pé orúkọ ẹ̀ ní òkè ọ̀dà o, ṣọ́ọ̀ṣì yìí o, ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́ ni ṣọ́ọ̀ṣì.
Rárá sà.
Orí òkè ló wà.
Orí òkè ni Ọlọ́run, iṣẹ́ tọ́lọ́run dìdí pè mí sí nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ orí òkè ni, ṣùgbọ́n ó kàn jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ìtọ́ni àti iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́, nípasẹ̀ wípé àwa náà máa ń gba ìtọ́ni láti ṣe àwọn nǹkan fún ìtọ́jú àwọn ènìyàn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó dà, ẹ̀yin ẹni mọ̀ mi yín wà nítòsí ń bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jẹ́ á gbìyànjú láti rí wọn kí wọ́n tiẹ̀ sọ díẹ̀ fún wa nípa tójú wọn rí tí wọ́n là kọjá nígbà tí wọ́n fẹ́ bí yín, torí ẹ̀yin ò sí ńbẹ̀ ńgbà yẹn, ẹni wọ́n sọ fún yín ni.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ mi ni Esther Ìtùnú Ṣólóyè.
Ẹ̀yin ni màmá wòlíì Ṣónóyè?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbọ́, kí làwọn nǹkan àmì tó ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ fi máa bí wọn?
Láti ìgbà tí mo ti wà lóyún ọgàn ni nǹkan àmì ẹ ti ń ṣẹlẹ̀. Débi pé ìgbà tí mo wà lóyún ọgàn, mi ní lè sùn lẹ̀, mi ní lè sórí bẹ́ẹ̀dì, mo máa máa yí kiri ní mi dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ṣáà ti sọ fún mi pé oyún wọn ẹ̀mí gbọ́dọ̀ gbé lọ sí hospital. Mi lọ sí hospital títí mo fi lóyún wọn, tí mo fi bí wọn. Ọjọ́ tí mo dẹ̀ máa bí wọn, mi ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe ń rí. Ó dà pé ọjọ́ Thursday ní kíní ẹ ti bẹ̀rẹ̀ sí mí mú. Mo ti sùn lóru gan, mo kàn rò pé tọ̀ ń gbọ̀n mi ni, mo ṣáà dìde. Ìgbà tí mo dẹ̀ dìde, mo dẹ̀ rí pé kò ń ṣe tọ̀. Bí mo ṣe lọ sí ilé ìyá agbẹ̀bí, torí di Apostolic Church ní ṣọ́ọ̀ṣì tá a máa ń lọ ní àkókò yẹn. Mo ṣáà lọ sí ọ̀dọ̀ màmá yẹn.
A lọ síbẹ̀, a gbẹ́rù lọ. Bí mo sá ṣe bẹ̀rẹ̀ sí ní jẹ́ ìrora ẹni yẹn láti inú oyún yẹn títí lọ Friday, Saturday, ọmọ ò ṣá wá. Mo rò pé nípa bẹ́ẹ̀ ó ti rẹ ọmọ sínú. Ìgbà tó máa wá di òru bí aago 3 àti bọ́ sí Sunday ìgbà yẹn, bí mo sá ṣe bí ọmọ ènìyàn, ìgbà tí máa bí, ọ̀tá ẹ̀ ti dòkú ṣá.
Mélòó lẹ bí pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo?
Ọmọ méjì méjì ni mo kọ́kọ́ bí. Ìbejì la kọ́kọ́ bí mi. Òun ni Táíwò ni ó kọ́kọ́ jáde. Òun ló ti di kìíní. Ìgbà tí máa bí sára ẹ̀ ti green, kò lè ké, kò ṣe kankan. Àwọn ìyá agbẹ̀bí tó dúró tì mí, wọ́n gbìyànjú agbára wọn, rò pé bóyá kán bá nà án, á ké. Wọ́n dómi sí láwọn ṣe gbogbo ẹ̀, kò ṣáà ké. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà nìyẹn. Ọlọ́run ló àwọn màmá ẹ̀ mẹ́ta, Ọlọ́run lò wọ́n fún mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Èmi náà dẹ̀ ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan. Èmi náà ṣá bẹ̀rẹ̀ àdúrà lórí ibi tí mo sùn sí ńbẹ̀ yẹn. Mo ṣáà ń gbàdúrà, mo ṣáà ń bọ́ Ọlọ́run dá májẹ̀mú pé kán bá lè bá mi dá ọmọ yìí padà, máa fi ṣe tiwọn, máa fi fún wọn. So á ṣiṣẹ́ fún wọn. So nípa bẹ́ẹ̀, ilẹ̀ ṣá mọ̀ ṣá. Bẹ́ẹ̀ níbi títóbi agbára Ọlọ́run, Ọlọ́run ò jẹ́ kí kejì ẹ̀ gan kó mú mi àti ẹ̀ mọ̀ pé kankan ṣì wà ń bẹ̀ mọ́. Mo mọ̀ pé ìbejì ni o, torí Ọlọ́run ti fi hàn mí lójú àlá pé ìbejì ni. Ìgbà yẹn kò sáyé scan bẹ̀ sí Ọlọ́run fi hàn mí, Ọlọ́run máa ń jẹ́ kí n mọ̀ pé ìbejì ni mo máa bí. Àti pé màmá gan náà tí mo bímọ sọ́dọ̀ ìjọ táwọn gan kọ́kọ́ sọ́tà lọ rẹ̀rù ọmọ tán ní ìyá ìbejì tó bẹ́ẹ̀ ní méjì ní kó ra òkìní kan. Àti bẹ́ẹ̀ mo sá ti ń fúra, tán bá dẹ̀ ti ń gbàdúrà fún mi, màá rí pé mo ṣá ti mọ̀ pé ìbejì ni ṣá. Bẹ́ẹ̀ ká má fi àkókò ṣòfò. Nígbà tí ó wá pẹ́ sílẹ̀ tí mọ́, ó wá bẹ̀rẹ̀ sí ní ké, kíké tó máa ké náà. Ah, ó ké bí ọmọ tó ti ń ké látàárọ̀, tó ohùn ẹ̀ ti há gan, ohùn ẹ̀ ti há bí ó ti ké, ó ti rẹ̀ ẹ́. Bó ṣá ṣe ń ké nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí tí ó bá jẹ́ pé Ọlọ́run ṣiṣẹ́ agbára lórí ẹ̀, tó bá jẹ́ hospital gan mo bí sí, a lè rí gbé wálé. Torí àwọn nọ́ọ̀sì, a kàn pátì síbí kan, á ní ọmọ eléyìí ti lọ ni. Bẹ́ẹ̀ nípa pé Ọlọ́run wà láàyè, ó jẹ́ kí a rí ọmọ ẹ̀ gbé wálé, kò jẹ́ kí ó dòkú ṣá.
Láti ilé agbẹ̀bí lẹ ti wá gbé wọn lọ sílé?
Láti ibi ilé agbẹ̀bí ni mo ti gbé lọ. Èṣù gbógun nípa ẹ̀. Bẹ́ẹ̀ mo gbàdúrà gbogbo ẹni tọ́ta ń gbógun tì lágbára Ọlọ́run. Ọlọ́run á má bá wa tẹ ogun èṣù mọ́lẹ̀, ogun èṣù ò ní borí ẹnikẹ́ni wa. So nípa bẹ́ẹ̀, èmi gan fúnra ara mi, Ọlọ́run ló ra èmi náà padà. Torí ìgbà tí mo bí kejì náà, mo bí ọmọ yẹn, ìkejì ọmọ gan ò wá. Wọ́n gbìyànjú náà, kejì ọmọ ò wá. Débi kan ṣẹ̀ṣẹ̀ tún, nígbà tó di alẹ́ Sunday, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé mi náà lọ sí General Hospital ní Ìkẹjà. Tó ṣẹ̀ṣẹ̀ tún gbé mi lọ rí dókítà, débi pé dókítà ló ṣẹ̀ṣẹ̀ bá mi yọ kejì ọmọ jáde. Bẹ́ẹ̀ nípa bẹ́ẹ̀ ṣá, òun náà, a tún ṣẹ̀ṣẹ̀ gbé òun náà lọ sí, nítorí ìgbà tó tún máa wá lè ké gan, ó wá ń ké gbé ti pọ̀ jù, wọ́n wá ní ó ti yí sí tetanus, ẹ mọ̀ pé kò wọṣọ, a ò lè wọṣọ fún ọlá pé àwọn màmá ẹ̀ náà mọ̀ ń pa ẹni ló kàn wá lẹ̀ ló jẹ́ kí á lè rí gbé. So a lè wọṣọ fún wọn, ṣàṣẹ̀ gbé lọ sí hospital. Débi pé ńjọ́ kò mọ gan, kò sí nílé. Torí irújọ́ sátọ̀ kò sí nílé.
Kẹ́hìndé wá ńkọ́?
Kẹ́hìndé wà pẹ̀lú mi, èmi náà mo wá ń lọ, mo ń bọ̀, mo ń lọ fún lọ́yàn lọ hospital yẹn. Tí n bá lọ, àwọn kan bá mi dúró tí tìbí ńlé, àwọn ẹnìkan bá mi dúró tí òun náà ní kìíní, màá ṣáà lọ fún lọ́yàn, màá tún wálé, màá tún wá ṣáájú ìkejì ẹ̀. Kẹ́hìndé ẹ̀ gan wà ní Àjà níṣẹ́ Èkó ni ẹ wà. Ẹni wá pé Ọlọ́run fẹ́ lò ó, pé Ọlọ́run fẹ́ lò ó, ó ní ọmọ yìí fi wà láàyè. Títóbi Ọlọ́run ó lágbára, àwa márìdí lọ́lọ́run. Tá bá ní ká má sọ orúkọ ẹ̀ bó ṣe wá yẹn, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ó pọ̀ àkàkà tán ni, torí iṣẹ́ ìyanu Ọlọ́run ni, iṣẹ́ ìyanu Ọlọ́run ni, iṣẹ́ agbára Ọlọ́run. Iṣẹ́ yẹn pé láti kékeré lọ́lọ́run ti lò débi pé tó bá sùn, tó bá jí láàárọ̀ gbà mí, tó bá làlá mi, á ní àmọ́ mọ́mì mi, gbá mo sùn. Mọ́mì mi, mo rí nǹkan báyìí, mo rí nǹkan báyìí. Débi pé ìgbà kan daddy ẹ̀ gan fẹ́ travel, kò dẹ̀ mọ̀, ọmọ kékeré ni. Ló bá ní àwọn orí daddy, daddy ẹ̀ dẹ̀ máa ń gọ́kadà. Daddy ń ṣubú lórí ọ̀kadà. Ah, mo wá pé daddy ẹ̀, mo wá ní, ibi tẹ́ ń lọ yìí o, ẹ ní lè lọ mọ́ o. Èèyàn gbọ́dọ̀ sọ pé ọmọdé ló sọ̀rọ̀ pé Ọlọ́run ló fi iṣẹ́ rán sí yín o. Débi pé ẹ má lọ mọ́ o. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Débi pé ìgbà tó wá yá gan náà, Mo wá, èmi gan mo wá rí mọ́mì mi lójú àlá pé wọ́n wá sọ fún mi pé ọmọ yẹn nígbà tó dàgbà yìí ni o, pé iṣẹ́ tí ó máa máa ṣe, ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ìtọrẹ àánú, pàápàá láti máa fún àwọn opó ní nǹkan, pé kó máa ṣe ìtọrẹ àánú. Òun náà dẹ̀ jẹ́ ọmọ kan tó tún láàánú, tó lawọ́, tó ń fún àwọn èèyàn ní nǹkan tẹ́lẹ̀. So mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run bá mi gbé ìrànwọ́ dìde fún láti máa lè ṣe, torí ẹ̀mí ní kíní ẹ̀, torí mọ́mì mi náà, mọ́mì tó fún ká ni, tó yẹ pé kò ṣèbí tẹ́ díẹ̀ nínà, torí wọ́n máa ń sọ pé téèyàn bá ń ṣoore, ọmọ èèyàn máa jèrè ẹ̀, ẹbí èèyàn máa jèrè ẹ̀. Débi kò ṣe pé ìgbà téèyàn bá wà ń bẹ gan, Ọlọ́run máa gbé aláàánú dìde sí irú èèyàn bẹ́ẹ̀ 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 káàkiri. So gbogbo ibi tó bá lọ́nà, Ọlọ́run máa ń jẹ́ kán rí àánú ní pápá, wọn náà máa ń ṣàánú àwa òbí náà, gbogbo wa Ọlọ́run máa ń gbé ìrànwọ́ àánú dìde sí wa. Ìkejì ẹ̀ gan náà nípa pé kéèyàn máa dá májẹ̀mú, torí ẹ̀ mo gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni èèyàn tó bá dá májẹ̀mú, Ọlọ́run á ràn ọ́ lọ́wọ́ láti lè san májẹ̀mú, torí téèyàn bá ṣe májẹ̀mú tí ò bá múṣẹ, ó máa ń dènà ire ayọ̀ mọ́yàn. So ẹ̀mí láti mú májẹ̀mú, láti mú ìlérí wa ṣẹ, kọ́lọ́run kó ránṣẹ́ nìkankan gbogbo wa.
Májẹ̀mú wo lẹ fàwọn ọmọ yín dá?
Májẹ̀mú tí mo dá náà ju pé wọ́n máa máa ṣiṣẹ́ Olúwa lọ. Mo dẹ̀ rí pé òun náà ló pọ̀ níwájú gbogbo wọn nípa pé iṣẹ́ Olúwa, kódà kán má ní èmi náà gangan bẹ́ẹ̀ nìkan tí mi wá ní mi ò joyè ní ṣọ́ọ̀ṣì gan, máa ní wọ́n máa fi mí jẹ dandan lọ́rọ̀ yàn. Jẹ́ mọ̀ pé ara iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni títí kọ́ ìkejì ẹ̀ gan, oyè ìlànà fi jẹ́ débi pé ibi tó fi sí gan nínú ìjọ Rìdíìmù ló ń lọ. Wọ́n trust ẹ̀ débi pé ọ̀nà máa ń fi sí di owó tó máa ń ṣe àkáǹtì owó. Ó jóyè ń bẹ̀.
Oyè wo náà fi jẹ?
Ṣé òun deaconess ni wọ́n fi jẹ níbẹ̀.
Ok, obìnrin ni Kẹ́hìndé.
Obìnrin ni Kẹ́hìndé ẹ̀, obìnrin ni.
Ó dà, ẹ ṣeun o, títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ire o.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà, ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ẹ wò ó, gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ òun la wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú, ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín lóúnjẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ibẹ̀ lẹ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.